Ẹ farabalẹ̀, ẹ wo ohun tí mò ń wò yìí ná. Ẹ tẹjú mọ́ dáadáa. Àwọn nǹkan kan wà tẹ́ ò rí nínú fídíò yìí. Mo ti ṣèwádìí nípa àwọn Yemọja nígbà kan. Bẹ́ẹ̀ bá rántí, ọkùnrin kan sọ wípé òun níbálòpọ̀ pẹ̀lú Yemọja tó sì lọ sí ọgbà ẹ̀wọ̀n, ṣe rántí? Ṣùgbọ́n èyí, ìwádìí tí a bá débi fídíò tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, òun ló jẹ́ pé lẹ́yìn ìgbà tí oríṣiríṣi àwọn èèyàn ti wá pẹ̀lú oríṣiríṣi àbọ̀ ìwádìí, táwọn òyìnbó pàápàá sì ń sọ wípé Màmí Wọ́tá wà. Èmi àti ayàwòrán ẹ́dítọ̀ a jọ rìnrìn àjò kan lọ sínú igbó kan níbi tí alàgbàlúgbú omi wà o. Nígbà tí a débẹ̀, a pàdé àwọn ìyá tí wọ́n wọ aṣọ funfun. Ara àwọn ìyá yìí nígbà tí wọ́n ń kọjá lọ pẹ̀lú aṣọ funfun lọ́rùn, a wá ń wò pé kí ni wọ́n wá ṣe. Bẹ́ẹ̀ sì rèé, bàbá kan ló ta wá lólobó nípa ìrìn àjò tá a rìn wá síbí, wípé a ó láǹfààní àti gbọ́ àwọn nǹkan kan. Bọ́lọ́hun ó bá jẹ́ kí àwọn obìnrin yẹn kí wọ́n sọ òkodoro tí ń bẹ ńbẹ̀ fún wa.
Yèyé Adé oko ó ní gèlè ara àjòkìlẹ̀ ró, yèyé mi wà nílé o. Yèyé Adé oko ó ní gèlè ara àjòkìlẹ̀ ró, yèyé mi wà nílé o. Ayé mi wà nílé, yèyé mi wà nílé o.
Màmí Wọ́tá, ìyẹn táwọn kan ń pè ní mermaid, tí Yorùbá mọ̀ sí Yemọja, ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ló gbà pé ó wà o. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, ìgbàgbọ́ táwọn èèyàn nínú ẹ̀ ga débi pé wọ́n tiẹ̀ tún máa ń bọ ọ́. Wọ́n mú gẹ́gẹ́ bí òòṣà. Ṣùgbọ́n mo wá wo àwọn ìwádìí táwọn òyìnbó aláwọ̀ funfun náà ti ṣe, tí wọ́n sì ń fìdí ẹ̀ múlẹ̀ pé ó wà, ṣùgbọ́n kò fẹ́ẹ̀ sí ẹ̀rí máa jẹ́ mi ìṣó kan tó fìdí múlẹ̀ wípé ó wà. Ìyẹn ni àwọn kan sọ. Àwọn kan sì jẹ́ ó di mọ̀ pé kámẹ́rà ti gbé e nínú àwọn fídíò tí wọ́n ti ya àwòrán, tí wọ́n gbé kámẹ́rà sílẹ̀, tí kámẹ́rà sì ṣèṣì mú àwòrán Màmí Wọ́tá. Nígbà tá a farabalẹ̀ wò ó dáadáa, rí i pé olódò Mọ̀mí Wọ́tá tàbí ká sọ pé Yemọja ńlá rí nínú àwọn fídíò náà.
Tí èèyàn bá tó bá fi ara hàn yàn ní ojú oorun, bóyá èèyàn lálàá, ó sùn, bóyá ó lálàá rí Yemọja, ó lálàá rí ilé kìíní, ó lálàá rí ilé kejì, tí kò bá múra agbára ló máa gbé lọ. Ẹlòmíì lè wà ní ibú láti orí bẹ́ẹ̀dì kó bá já sórí ibú.
Sínú omi.
Ẹ inú ibú, omi ọ̀tọ̀, ibú ọ̀tọ̀, ibú láàrin agbami. Ẹlòmíì á rí pé òun ò rìn lórí mu bọ̀ tí inú ibú lòun wà. Tó bá wà nínú ibú yẹn, ó máa dàbí orí bẹ́ẹ̀dì. Ó lè fi aṣọ òkè, kẹ́ni yẹn wọ aṣọ òkè.
Aṣọ òfì.
Aṣọ òfì òun ló máa sábà wọ̀. Ó lè fi aṣọ òfì wọn ẹnìyẹn. Ó lè ṣe wíìgì kó gùn láti bíbá ìdẹ́sẹ̀.
Kí wọ́n ẹ̀gbọ́n dẹ́sẹ̀. Káì.
A máa sọ fún pé lọ́ọ́ ṣe nǹkan tán ní kò ṣe o. Tẹ́nì yẹn bá gbọ́, ó máa ṣe láǹfààní. Tó bá tún wá tají sójú oorun, omi lè ṣàn wọnú ilé ẹ̀. Bí Yemọja ṣe wà yìí, nínú odò yìí, ògùn wà ń bẹ̀. Abọ́ Yemọja má bọ̀gùn, ó ń tan rẹ̀ jẹ ni.
Ògún.
Bẹ́ẹ̀ ni. Tí a bá rí irọ́ àwọn tí wọ́n mọ̀ nípa nǹkan tí mo sọ yìí, tí èèyàn bá wà tí tó bá bọ́ sísàlẹ̀ odò, ó máa rí oríṣiríṣi iná.
Iná ń bẹ nsàlẹ̀ odò.
Iná ń bẹ ńbẹ̀, àwọn àgbẹ̀dẹ, àwọn góòdì. Tí èèyàn bá bọ Yemọja, tí ó bá bọ́gùn, Yemọja ò lè gba nǹkan yẹn lọ́wọ́ wa.
Nínú fídíò tiwa tá a wá mú wá fún yín lónìí, kí làwọn nǹkan tí ẹ máa rí ń bẹ̀? Yóò dáa kẹ́ ẹ farabalẹ̀ láti wo fídíò yìí láti ìbẹ̀rẹ̀ dópin, kẹ́ ẹ sì fọkàn sí gbogbo àwọn tí wọ́n ó sọ. Ẹ̀yin lè gbàgbọ́, ẹ lè má nígbàgbọ́ nínú àwọn nǹkan tí wọ́n máa sọ, ṣùgbọ́n ọgbọ́n, ìmọ̀, òye bí èèyàn bá ń rí, èèyàn máa ń gbà á kún ìmọ̀ ni. Ọgbọ́n kan, ọgbọ́n ò lópin, ìmọ̀ ò lópin, kò sì sí ìmọ̀ tàbọ́gbọ́n tí ó ṣe é sọ dànù. Ẹ farabalẹ̀, ẹ máa bá wa kálọ.
NDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta.
Sánsán wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Wọ́n ní sẹ́rẹ́ ní í ṣe oníyì fún kòso, ìràwọ̀ gàgà ní ṣoníyì oṣù, ẹ̀yin ọmọ adarí oorun ńlẹ̀ ṣoníyì wa. Iṣẹ́ ìwádìí kan la tún bá débí yìí lónìí láti mọ púpọ̀ sí i nípa àwọn nǹkan kan tọ́pọ̀ èèyàn ò mọ̀ àti nípa àwọn nǹkan kan tọ́pọ̀ ọmọ Yorùbá mọ̀. Níbo lẹ̀yin mọ̀ tiyín dé? Níbo lèmi mọ̀ tèmi dé? Kí ló yẹ kí n mọ̀ sí i nípa nǹkan ìṣẹ̀ǹbáyé àti ìṣẹ̀ṣe táwọn baba ńlá baba wa ń ṣe nígbà nì? Ṣé lóòótọ́ ló jójúlówó? Ṣé lóòótọ́ ló ń ṣiṣẹ́ fúnni? Ṣé lóòótọ́ ló ṣe é rawọ́lé ní sáà àkókò tá a wà yìí? Ṣé ẹ mọ̀ pé ọ̀làjú ti dé? Ṣé bọ́làjú ti dé ṣe ń dé yìí, ṣòun náà ń tẹ̀síwájú? Ìkànnì Yorùbá Gidi lẹ́tí ń láǹfààní láti máa wo èyí o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ń ṣe ni mo bá ìwádìí yìí débì kan ní bàbá àgbàlagbà kan lójúwe odò yìí fún mi nípínlẹ̀ Ògùn. Wọ́n ní bí n bá dápá bí, màá láǹfààní àti rí àwọn ìyá yìí. Arìn wẹ́rẹ́wẹ̀rẹ̀wẹ́rẹ́, aláǹfààní àti bá wọn pàdé, wọ́n sì gbà láti bá wa sọ̀rọ̀. Ẹ káàbọ̀ sórí ètò yìí o, ìyá wa o.
Ẹ káàsán sà, ẹ kújọ́ mẹ́ta o.
Ẹ ṣeun o, ìyá wa.
Ẹ kú àtijọ́ o.
Ẹ ṣeun, ìyá wa.
Àwọn onímọ̀lá máa gbé yín lọ́wọ́ sókè o.
Ẹ ṣeun.
Ẹ ní pàdé àgbàkù.
Ẹ ṣeun.
Omi á bùkún yín. Iṣẹ́ kékeré, owó ńlá, omi á tarí ẹ̀ sí yín o.
Àmín àṣẹ o.
Ẹ ní jísàjà omi o.
Àmín àṣẹ o.
Omi ò ní gbé yín lọ tọmọtọmọ àti gbogbo àwọn tó ń wò mí lókèrè.
Àmín àṣẹ. Ẹ̀yin ìyá wa, ìyá wa.
Sá.
Kí ló kọ yín gan?
Orúkọ mi ni Yèyé Ọ̀ṣúnbùnmi Ọbàtálá gbèmí Ẹgbẹ́táyọ̀.
Yèyé Ọ̀ṣúnbùnmi Ọbàtálá gbèmí Ẹgbẹ́táyọ̀. Orúkọ mẹ́ta ó lákàkì. Mo kí gbogbo ẹ̀yin màmá wa náà o. Ẹ má bínú o, bóyá ṣó ní bọ́ ti máa kí.
Bàbá ní ọ̀bàrà o.
Ọ̀bàrà o.
Àyílá o. Alàsowó alàsọmọ àìkú balẹ̀ ọ̀rọ̀.
Àmì àṣẹ o. Ẹ gbà mí bí ẹ bá ti rí mi, ọmọ yín náà mo jẹ́. Ìyá wa, ṣé Ọlọ́ṣun lẹ̀yin ni àbí Oníyemọja, àbí kí lorúkọ, bó bá jẹ́ pé ìjọ ni, kí lorúkọ ìjọ tiyín àbí kí lorúkọ ẹ̀sìn tẹ́yin ń ṣe?
Oníyemọja ni mí.
Oníyemọja ni yín.
Ọlọ́bàtálá ni mí.
Ọlọ́bàtálá ni yín.
Ọlọ́ṣun ni mí.
Ọlọ́ṣun tún ni yín.
Bẹ́ẹ̀.
Tírí òun wà hùn. Ó dáa, ẹ já bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ omi. Ọ̀ṣun ó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ omi.
Bẹ́ẹ̀ni.
Yemọja ó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ omi.
Bẹ́ẹ̀ni.
Bó o ní tó Bàtálá?
Ọbàtálá jẹ́ ọkọ wọn. Ibi tá a bá ti rí Yemọja àti Ọ̀ṣun, Ọbàtálá gbọ́rọ̀ wà bẹ̀, torí Ọbàtálá dàbí ọkọ, kọ́wọn méjì yẹn wá jẹ́ ìyálé àti ìyàwó. Nígbà táwa ṣẹ̀, Ọbàtálá ni ó ń ṣe orí, tó ń ṣe imú, tó ń ṣe ẹ̀yà gbogbo ara wa. Àmọ́ Ọ̀ṣun ló ń fúnyàn ní ọmọ àti Yemọja. Ọbàtálá ló ń ṣe àmì sí àtọ̀ tí ọkùnrin àti obìnrin tó bá tọ̀, tí olóyìnbó pè ní sperm. Tí Ọbàtálá bá ti ṣe àmì sí i, Ọ̀ṣun á fi adé lé pé ìwọ ẹni mo fẹ́ kó o lóyún. Ọbàtálá á dẹ́ ẹ̀yà ara wa lóríṣiríṣi, tó bá jẹ́ ọkùnrin ni, tó bá jẹ́ obìnrin ni, á dá. Yemọja wá fi àṣẹ lé. Wọ́n fi jọ jẹ́ ìyálé àti ìyàwó àtọkọ. Ibi tí èèyàn kan bá dẹ̀ wà nínú wọn, tó bá yẹ pé ẹnìkan ní àwọn fẹ́ ṣe Ọbàtálá, ó gbọ́rọ̀ náà Ọ̀ṣun ọ̀ Yemọja, torí ìkan náà jọ ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ìkan náà làwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ìkan náà làwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Wọ́n jọ ń ṣe pọ̀ ni.
Wọ́n jọ ń ṣe pọ̀, iṣẹ́ wọn papọ̀.
Ìgbàgbọ́ Yorùbá lẹ̀ ń fi hàn mí. Ó dà, ṣé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí èèyàn ni wọ́n nígbà kan rí àbí?
Èèyàn ni wọ́n o. Nígbà kan èèyàn ni wọ́n, èèyàn lọ́bàtálá, èèyàn ní Ọ̀ṣun, èèyàn ní Yemọja nígbà kan rí.
Nígbà wáṣẹ̀.
Nígbà tí àwa ṣẹ̀, Ọbàtálá alámọ̀ tó mọrí ẹ̀dá, òun ni Ọbàtálá. Ọbàtálá jẹ́ ìránṣẹ́ Elédùmarè fún ẹni tí ó bá ń bẹ lọ́hùn. Wọ́n máa ní ẹ lọ sídìí Ọbàtálá, ẹ máa ní oyún. Tàbí èèyàn kan súnké, Ọbàtálá ló ń ṣe. Ẹni tí ó bá súnké, bóyá ó wà nú oyún, á jẹ́ pé ẹni tó súnké yẹn kò padà lọ sídìí òòṣà yẹn láti lọ tún òòṣà yẹn bọ̀, lẹ́ni yẹn ṣe máa níké tàbí kó fín ẹni yẹn lára. Tẹ́ni yẹn bá wá kúrò nídìí Ọbàtálá yẹn, bí ó ń bọ̀ Ọ̀ṣun ta gbogbo Yemọja, ọ̀run yẹn ń pẹ̀rọ̀ ni. Àwọn yẹn á máa sọ pé ẹ tí ì lọ sọ́dọ̀ ọkọ wa o, ọwọ́ ọkọ wa leléyìí o. Àwọn ànúdà Yemọja, Ọ̀ṣun, ẹ jẹ́ bá wa bẹ Ọbàtálá. Àwọn méjèèjì yẹn la ṣẹ̀ máa wá rán láti lọ bẹ Ọbàtálá kó lè jáwọ́ nínú àmì tí ó wà lára ẹni yẹn. La fi sọ pé iṣẹ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ó papọ̀. Ọbàtálá jẹ́ òòṣà kan tó jẹ́ kókó nídìílé wa. A máa ń pè ní ọwọ́ tiwa, ojúrógbé o, àrè òṣèlú o, bàbá mi Sàpọ́ndò Olósùn. Mí ní àpọ́n yẹn ni pé ẹni tó ń bẹ lọ́hùn kó sọ́dọ̀ ọlọ́mọ. Sàpọ́ndò Olósùn ó sábíàmọ́ dìyàwó. Wàá sọ mí dìyàwó baálé mi, àmọ́ tún lámọ̀re. Àmọ́ tún lámọ̀re bí Elédùmarè. Àmọ́ yá ó ṣe àmọ́dún ajíṣọ́nà bàbá mi. Àmọ́ kí nínú ẹni tó ń ṣe. Ó ti mọ̀ pé ẹni yìí tí àtọ̀ ẹni yìí bá bọ́ sínú eléyìí, ó ti mọ̀ nǹkan tó máa jẹ́. Eégún olóje náà, mo ní ìwánu aró, òrólú aró. Owó orí àyọkárò lọ́wọ́ bàbá mi, ó dúró ní gbangba ọjà mọ́ ní kéde. Ọ̀rọ̀ nígbẹ̀lú fanà gbàmọ́yé gbé òjìgbò, àgbà òṣàrè gbéregbé tí ń gbọmọ ẹ̀ lọ́wọ́ ewúrẹ́. Ọba Ìgbò ni ó fẹ́ bí ewúrẹ́ rẹ̀ mí ewu, òmúrẹ́ mi mi. Ọbàtálá jẹ́ òòṣà kan tó máa ń di ẹ̀mí èèyàn. Bóyá èèyàn kan fẹ́ jù sí nǹkan kan ni, á du ẹ̀mí ẹni yẹn ní ìrètí pé tẹ́ bá gbé nǹkan yẹn lọ bá òòṣà yẹn.
A ti mọ̀ ń pọ̀ nípa Ọbàtálá báyìí. Ọ̀ṣun ńkọ́, bó ni ó ṣe pilẹ̀, bó ni ó ṣe dòòṣà?
Ọ̀ṣun jẹ́ òòṣà Rẹ̀mọ. Ọ̀ṣun dẹ̀ jẹ́ òòṣà kan tó ní kókó. Tí èèyàn kan bá wà, bóyá ó ti bẹ lọ́hùn ti pẹ́, tàbí a ti nírètí pé ẹni yóò lè bímọ mọ́, tó bá súnmọ́ Ọ̀ṣun, ó máa lóyún o. Tí inú ẹ̀ bá mọ́, ó máa lóyún. Wọ́n máa ń kọrin Ọ̀ṣun kan pé yèyé adé oko, ó ní gèlè ara, àjókìlẹ̀ ró yèyé mi wà nílé o. Yèyé adé oko, ó ní gèlè ara, àjókìlẹ̀ ró yèyé mi wà nílé o. Ayé mi wà nílé, yèyé mi wà nílé o. Ọ̀ṣun jẹ́ òòṣà kan tó jẹ́ òòṣà tó ní kókó. Wọ́n jọ wà ní odò pẹ̀lú Yemọja, àmọ́ iṣẹ́ oníkálukú ó yàtọ̀ síra wa. Bí tenant àti landlord bá ṣe jọ wà, ìrìn wa ò lè dọ́gba, but ibú kan náà ló jọ pa wọ́n pọ̀. Ọ̀ṣun dẹ̀ jẹ́ òòṣà tó máa ń jà, tó máa ń sọ ẹni dẹni àná.
Àwọn ò ní bá wọn rí jẹ.
Àmín o.
Tí Ọ̀ṣun bá jà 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 jà, ó máa ń yí èèyàn lórí.
Ah, ah.
Ó dẹ̀ máa ń da nǹkan ọmọ ẹ̀dá nù. But ẹni tó bá tètè mọ̀nà, Ọ̀ṣun jẹ́ òòṣà kan tó dáa, tó máa ń fúnyàn lọ́mọ, tó dẹ̀ fúnyàn ní ire gbogbo.
Ṣé àṣeburúkú ṣe rere ni Ọ̀ṣun ni?
Àṣeburúkú ṣe rere lọ́nà kan àti fún kejì. Tí èèyàn bá tètè mọ ibi tó ń lọ, kò ní rìn jìnnà ní ọ̀rọ̀ Ọ̀ṣun. Tí èèyàn bá tètè mọ ibi tó lọ, kò ní rìn jìnnà. Ọ̀ṣun jẹ́ òòṣà kan tó dáa fún ẹni tó bá lè tọ́jú ẹ̀ àti tó tẹ̀lé ìlànà tó ní kéèyàn gbà. Ọ̀ṣun lè ó ṣe nǹkan mi rí nǹkan tí ó lè ṣe àfi nǹkan téèyàn ò bá bí. Kí èèyàn wọ 50 years tó bá fẹ́ lóyún, á lóyún. Tó bá tẹ̀lé ìlànà tó ṣàyẹn ni kò gbà. Ẹlòmíì ó lè yọ pé bóyá kó kàn ṣe lásán. Ẹlòmíì ó kàn lè ní kókò lọ́ máa ṣọ̀ṣẹ̀ lọ́dọ̀ wọn lọ́ṣun. Ọlọ́run á dẹ̀ fi àmì sí i. Ọ̀ṣun á tẹ́wọ́ gbà. Tó bá ti lè sùn mọ́ ìbálòpọ̀ kan, ó máa doyún.
Ó dà, bó wá ní ti Iyemọja?
Iyemọja Ọ̀tàràmàgbò oníbodè jù asáré má mẹni tó lé. Iyemọja jẹ́ òòṣà kan tí ó ti ṣe dáadáa fún mi rí, tó tún ṣèdàkejì fún èmi tí mo jókòó yìí rí.
Ẹsẹ̀ ni.
Nígbà yẹn ọmọ oṣù 9 ni mo wà tán ti ṣòṣà fún mi, àwọn pẹ́rẹ́ǹtì mi. But nígbà tí mo jáde ìwé 6, kò sí nǹkan tó ń ṣe lè wájú Iyemọja Ọbàtálá Ọ̀ṣun lọ. Mo ní, èmi ò lè ṣòṣà o, wọn kò ṣòṣà fún mi ni, àwọn arábí ń dara wọn láàmú ni, èmi ò lè bá wọn ṣe nǹkan yìí. Mo dẹ̀ lọ sí CAC, mo pé wàhálà tí wọ́n nìyẹn. Tó bá fẹ́ ṣọdún mi kì í máa ń wá, tó bá fẹ́ ṣọdún mi kì í máa ń wá. Mo wá bẹ Ọlọ́run ọmọ fún 14 years.
Ọdún 14.
Bẹ́ẹ̀ ni.
Lẹ fi ń wá ọmọ.
Ni mo fi ń wá ọmọ. Mo wá lọ sí CAC yẹn ní Abẹ́òkúta yìí, mo forúkọ bò láṣìírí. Ó wá ní madam, ó ní ẹ má bínú o, ó ní ẹ padà sílé kẹ́ lọ bá wọn ṣe nǹkan tó ń ṣe tó bá papọ̀ mọ́ omi. Mo ní àwọn ará bíi ìtún bá mi dé bí.
Pásítọ̀ chọ́ọ̀chì yín ló sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, mo ní àwọn ará bíi ìtún bá mi dé bí. Mo wá pe ọkọ mi, mo ní àwọn ìṣàlẹ̀ wa yẹn burú o, bí àlè mi ò ní fi ilé yẹn sílẹ̀. A kó kúrò bí tá à ń gbé, a lọ síbòmíì. Ìgbà tí mo tún lọ bòmíì, mo pè mí láìkí CAC, mo tún lọ sí chọ́ọ̀chì yẹn, wọ́n máa ní Kẹ́mi tẹríba fẹ́mi o. Omi ló ń ṣọ̀bọ̀ yìí o. Mo ní ẹ̀ tún dé bí.
Irú chọ́ọ̀chì wo ni ibi tí wọ́n ti ní Kẹ́mi?
CAC náà nìyẹn, ó wá jẹ́ New Creation ní chọ́ọ̀chì yẹn. Kẹ́mi tẹríba fẹ́mi kẹ̀, àwọn arábí ló máa pa mi, ẹ̀yin gan ẹ gbà. Mo dẹ̀ mo sọ̀rọ̀ yẹn, but ọ̀rọ̀ yẹn ń dùn mí ní àbí aṣọ pé láti bí ọdún 14 tí mo ti wọlé ọkọ, àwa fẹ́ ṣọdún ní ọdún yẹn, ọmọ náà ọdún yìí mo dẹ̀ máa fi ṣe surprise. Ìyá bàbá mi ni yóò ṣa gbogbo Ògùn State yìí kó tó kan grandma mi. Mo wá sọ fún grandma mi ní màmí, mo bọ̀ lé ọdún lọ́dún yìí o, wọ́n ní àbàjọ́ àbáyọ o. Mo ní àbàjọ́ àbáyọ, wọ́n ní àbàjọ́ àbáyọ, mo dẹ̀ múra. Ó wá ku July tàfẹ́ lọ, September la máa ṣọdún Yemọja. Gbogbo July yẹn mo ti máa sọ pé mo fẹ́ ṣọdún o, mo fẹ́ ṣọdún o. Tó dẹ̀ máa fi wọ́ August mo ti lóyún. Ìgbà tí máa wá sílé ọdún ní September, èmi àtọyún la jọ wá síbẹ̀. Omi bá mi ṣe mo ṣe bá ìrà ṣe tí o. Omi bá mi ṣe o, mo ṣe báyìí. Ewé máa jẹ́ àwo yóò wọlé sàn yìí o. Ewé máa jẹ́ o, àwo yóò wá. Èmi ò kọ́ ẹ̀ ń wò sí ẹ, omi máa kọ̀ mí sílẹ̀ o. Èmi ò kọ́ ẹ̀ ń wò sí ẹ o, omi máa kọ̀ mí sílẹ̀. Ìgbà tá máa fi ṣe ọdún tán ní 15 days, mo ṣe pé ó má rẹ̀ mí, ọ̀nà ọ̀rẹ́ mi pé torí mo ti wálé ọdún ti pẹ́, gbogbo wàhálà yẹn kò mọ́ra. Ìgbà tó máa dìgbà tí máa fi padà sí, mo ti lóyún. Mo dẹ̀ bímọ mẹ́ta láàrin ọdún 5. Mo bímọ mẹ́ta. Ìgbà tí mo bímọ mẹ́ta, ọkọ mi yẹn wá sọ pé dájúdájú àwọn ìṣàlẹ̀ yín ló wà nídìí ọmọ bíbí yẹn o. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní òòṣà nínú òun kí n mú kan, mo ní mo mú òòṣà. Ni mo dẹ̀ fi ń gbégbé àlàáfíà. Yemọja jẹ́ òòṣà kan tó burú. Tí èèyàn bá tó bá fi ara hàn yàn ní ojú oorun, bóyá èèyàn lálàá, ó sùn, bóyá ó lálàá rí Yemọja, ó lálàá rí ilé kìíní, ó lálàá rí ilé kejì, Tí kò bá múra, agbára ló máa gbé lọ.
Báwo lèyàn ó ṣe mọ̀ pé Yemọja lèèyàn ń rí lójú àlá òun?
Ẹ tó bá ti lálàá, tó bá ti ẹlòmíì lè wà ní ibú láti orí bẹ́ẹ̀dì kó bá já sórí ibú.
Sínú omi.
Ẹ inú ibú, omi ọ̀tọ̀, ibú ọ̀tọ̀, ibú láàrin agbami. Ẹlòmíì á rí pé òun ò rìn lórí imú bọ̀ tí inú ibú lòun wà. Tó bá wà nínú ibú yẹn, ó máa dàbí orí bẹ́ẹ̀dì. Ó lè fi aṣọ òkè, kẹ́ni yẹn wọ aṣọ òkè.
Aṣọ òfì.
Aṣọ òfì òun ló máa sábà wọ̀. Ó lè fi aṣọ òfì wọn ẹnìyẹn. Ó lè ṣe wíìgì kó gùn láti bíbá ìdẹ́sẹ̀. Kó fi wọn ẹni yẹn.
Kí wọ́n ẹ̀gbọ́n dẹ́sẹ̀. Káì.
A máa sọ fún pé lọ́ọ́ ṣe nǹkan tán ní kò ṣe o. Tẹ́ni yẹn bá gbọ́, ó máa ṣe láǹfààní. Tó bá tún wá tají sójú oorun, omi lè ṣàn wọnú ilé ẹ̀. Mo ti rí ìrì, mo ti rí mẹ́wàá. Omi á wọnú ilé láì ṣe pé bóyá odò súnmọ́ wọn. Omi á wọ ọbẹ̀. Tómi ò bá dẹ̀ wọ ọbẹ̀, tẹ́ni yẹn bá jí, gbogbo ara ẹ̀ má dàbí pé wọ́n yọnú omi. Ọlọ́ṣẹ́ máa ń sọ pé Yemọja, Yemọja ó jòṣà kan tó dáa o, ó dẹ̀ tún jòṣà kan tó burú. Bí Yemọja ṣe wà yìí, nínú odò yìí, ògùn wà ń bẹ̀. Abọ́ Yemọja má bọ̀gùn, ó ń tan rẹ̀ jẹ ni.
Ògún.
Bẹ́ẹ̀ ni. Tí a bá rí irọ́ àwọn tí wọ́n mọ̀ nípa nǹkan tí mo sọ yìí, tí èèyàn bá wà tí tó bá bọ́ sísàlẹ̀ odò, ó máa rí oríṣiríṣi iná.
Iná ń bẹ nsàlẹ̀ odò.
Iná ń bẹ ńbẹ̀, àwọn àgbẹ̀dẹ, àwọn gold. Tí èèyàn bá bọ Yemọja, tí ó bá bọ̀gùn, Yemọja ò lè gba nǹkan yẹn lọ́wọ́ wa. Òun la ṣe máa ń sọ pé abọ́ Yemọja má bọ̀gùn, ó ń tan rẹ̀ jẹ ni. Tí èèyàn bá kọ́kọ́ fẹ́ bọ Yemọja, á kọ́kọ́ bọ̀gùn. Á ṣẹ̀ wá padà wá pé mo ti bọ́ ẹ o. Yemọja, Ògún ló kọ́kọ́ fẹ́. Bọ̀ sígbà tó jẹ́ pé gbogbo accident pọ̀, Yemọja ni òun máa ń ṣe rere ni. Ibi kéèyàn dẹ̀ máa lọ kó máa dá lápá, kó máa dá lẹ́sẹ̀, tó dẹ̀ jẹ́ pọ́n nínú àwọn ọmọ òun ni. Ó wọ̀rọ̀ pé òun máa fẹ́ Ògún yìí o. Àmọ́ gbogbo ẹni bá fẹ́ fóun lóúnjẹ, kó kọ́kọ́ máa fún Ògún ní tiẹ̀. Ọbàtálá lòun dẹ̀ máa fẹ́ o. Torí Ọbàtálá máa ń ta àlà sínú ayé èèyàn ni. Ló fi jẹ́ pé Ògún wọn fẹ́ra rí. Bọ̀tẹ́ ẹni bá bọ Yemọja tí ò bá bọ̀gùn, Ògún Yemọja ò ní gbà. Ẹni bá dẹ̀ bọ̀gùn tí ò bọ Yemọja, kó jọ́ ọdún rí ọtí lásán, tó bá fi síbi Yemọja, àwọn méjèèjì á fàṣẹ sí.
Bàbá àti ìyá yín, ẹ̀sìn wo làwọn ń ṣe?
Mo gbọ́njú bá òòṣà yìí ni. Bàbá mi olóòṣà, ìyá mi jẹ́ ọmọ imam. But nígbà tí bàbá mi ti pé 85 years, wọn ò bímọ. Wọ́n dẹ̀ fẹ́yàwó 16.
Wọn sì bí kankan, wọn sì bímọ.
Wọn ò bímọ, gbogbo àwọn 16 yẹn ò bímọ. Mọ́yìn mi ní 14. Ìgbà tí ẹ̀gbọ́n àbúrò bàbá mi ló fẹ́ ìyá mi fún bàbá mi. Ìgbà tó fọ́n ní à, àwọn tí bímọ tẹ́lẹ̀, àwọn kọ́fẹ̀ẹ́ káwọn ìjọ máa befriend ara wọn ni o. Àbúrò bàbá mi sọ fún ìyá mi pé ó wù àwọn kó fẹ́ ẹ̀gbọ́n àwọn, lọ́ fi fẹ́ bàbá mi. Adẹ̀ bàbá mi dẹ̀ bí méjì láyé lọ́run. Àwa méjèèjì ọ̀hún inú ìṣẹ̀ṣe ìlàdẹ̀ wà.
Ẹ̀yin méjèèjì ń ṣe ìyá yín náà ló bí wọn fún?
Ìyá wa ló bí wa fún bàbá wa. Bàbá mi ló dẹ̀ bí ju méjì lọ.
Gbogbo àwọn obìnrin yòókù yẹn, àwọn ò bímọ fún bàbá yín?
Kò sẹ́ni bímọ.
Òòṣà yìí ni wọ́n sì ń ṣe?
Ọ̀ ṣe òòṣà. Bàbá mi jẹ́ àwọn tó máa ń lùlù fáyìnlá. Wọ́n láìka fẹ́ ayé.
Àyìnlá Ọmọwúrà.
Àyìnlá Ọmọwúrà, bàbá mi ló ń lùlù fún. Wọ́n lùlù àwọn òsùnmọ́ òòṣà, but ìyá wọn àti àbúrò wọn, àwọn ló wà nídìí òòṣà yìí. Gbogbo àwọn ìyàwó tí bàbá mi fẹ́ yẹn, rárẹ̀ ni wọ́n.
Èwo náà pè rárẹ̀?
Rárẹ̀ ni pé àwọn ọmọ ògbóró, wọn ò lè sùn mọ́ ẹ̀sìn yìí. Àmọ́ mọ́ èmi ni, ah, èmi odidi ọmọ lè mọ́ mú. Tí mo wá fẹ́ olóòṣà torí pé ọkùnrin yìí lẹ́nu owó lọ́wọ́ ni mo ṣe fẹ́ o. Mọ́ èmi ni tó bá ti lè gba tòṣà yóò máa bímọ ní díẹ̀. Àwọn ọmọ náà máa bímọ, kí ọ náà máa bímọ. Ni mọ́ èmi dẹ̀ fi fẹ́ bàbá mi. Tó fi jẹ́ pé mọ́ èmi, wọ́n sì ń bá wa sìn dí ìsìn bó ṣe darúgbó. Bó ṣe jẹ́ gbogbo ìdílé mi, gbogbo ara mi, òòṣà ni.
Ṣé màmá yín báyìí, ṣé olóyè ni wọ́n nídìí òòṣà yìí?
Mọ́ èmi ni ìyá òòṣà, orúkọ ẹ̀ ní Mrs. Títílayọ̀ Ayọ̀ká, ìyá nífà Gbàgùrà, ìyá ẹgbẹ́ oníyemọja gbogbo Ògùn State, ìyá òrìṣà olómi tútù Ọlọ́bàtálá gbogbo Ògùn State.
Ìyá tá a wá bá nígbà kan báyìí.
Bẹ́ẹ̀.
Àkíkà. Ó dà. Látìgbà tí ẹ ti ń ṣe òòṣà yìí, mo mọ̀ pé ẹ ti ní ọ̀pọ̀lọpọ̀ ìrírí.
Bẹ́ẹ̀.
Torí ìyá Yemọja ni èmi máa ń pè yín.
Bẹ́ẹ̀.
Yemọja wọn ṣó nǹkan ni ẹ ń pè ní Màmí Wọ̀ta ni?
Yemọja ló ń pè Màmí Wọ̀ta. Ìdálù òun ni ìṣèlú. Bí èmi ṣe mọ èdè mi ní Abẹ́òkúta, bẹ́ẹ̀ lẹ́lòmíì ṣe lè pè ní èdè níbòmí. But Yemọja ni Màmí Wọ̀ta.
Màmí wọ̀tà tí àwọn èèyàn ń pè àti àwọn tó kù ní àwọn ará wa, òun ni pé tí Yemọja bá dìde, ó lè tómi mẹ́ta. Sísanra yẹn ni àwọn èèyàn fi sọ ní orúkọ wípé Màmí wọ̀tà. Bọ̀sí ní èdè tiwa ní Abẹ́òkúta, Yemọja, Yemọja ní Yemọja.
Wọ́n ní a máa ní orí èèyàn, a sì máa ní ìrù ẹja.
Ó lè ní orí èèyàn mẹ́ta lẹ́ẹ̀kan ṣo, ó dẹ̀ lè ní ìrù ẹja. Kò sí àrà tí Ọlọ́run ò fún, kò dẹ̀ sí àrà tí ó lè dà. Àrà tó bá wùn, tó bá fẹ́ kí ẹlòmíì rí òun, á gbé àwọ̀ Ògún wọ̀. Wọ́n kàn máa rí i pé ọkùnrin kan yọ láti ìsàlẹ̀ odò, ó máa ti Ògún dìde. Ẹni tó ń bọ̀ yìí o, kò ṣe ẹni tí mo lè fi ara hàn, ẹ jẹ́ ń fìlàjì ara hàn. Ẹni tó bá dẹ̀ fẹ́ kó rí òun tán, ó máa dìde tán. Tó bá tó bíi 7 sí 8, tí wọ́n bá dórí àpáta yìí, báwa náà ṣe máa ní junction bus stop tiwọn náà nìyí. Tó bá yẹ pé ẹni tó jẹ́ kó rí wọn, ó máa rí wọn. Tó bá yẹ pé ẹni tí ò ṣe déédéé, kò ní jẹ́ kó rí òun, á fi ara pamọ́. Àwòyó máa fojú pé mi, ẹni bá ṣẹ̀ ni ó pé. Àwòyó máa fojú pé mi o, ẹni bá ó ṣe ṣe ń ṣe ìyá mi àjíbóyìnbó sọ̀rọ̀. Àsàrà àlè mara àlè, àsàrà òkò mara òkò, fojú pé mi o, ẹni bá òkun wá níbí, ọ̀sà wá níbí, ìyá mi àjíbóyìnbó sọ̀rọ̀. Àwòyó máa fojú pé mi o, ẹni bá ṣẹ̀. Ẹni tí ó bá jẹ́ pé ẹni yẹn ṣe tó dẹ̀ ń tọ́jú ẹ̀, tó ń fún lóríṣiríṣi, kó máa fún ní gold, tí ó lè jẹ́ ẹyẹlé lásán, tó bá finú fẹ́ dọ̀ fún, á gbà lọ́wọ́ ẹ̀. Kó bá wá ra màálù wá, kó o ti sódò, tó bá ti lọ tán ni màálù ẹ̀ ló ti máa ti padà, tó ti máa bọ́ sáàrin igbó. Tí kò bá tẹ́ lọ́rùn fún nǹkan tẹ́ni yẹn fún un, tàbí kó máa sọ pé ẹni yẹn, ó lè sọ pé ẹlòmíì lè sìn lọ́nà Christian, kó ní kó lọ máa ṣiṣẹ́, ẹlòmíì lè gbó lè jomi lásán lọ́ máa bù sí church, ó máa tẹ́wọ́ gbà.
Ọ̀nà Christianity, wọ́n lè mọ̀ sí Yemọja.
Bẹ́ẹ̀ ni, tó bá sọ wípé àwọn náà ń wá bọ odò, àwọn Yemọja, àwọn ní church, exactly, àwọn Sẹ̀lẹ̀ àti Kérúbù, tó bá sọ pé àwọn ò lè ṣe nílànà lépo níyọ̀, wọ́n máa wá bọ Yemọja. A máa sọ fẹ́ lómi pé kó lọ máa ṣiṣẹ́ wa yìí pọ̀, tó bá jẹ́ pé níbi kó dẹ́rìndínlógún, ó máa pè nǹkan báyìí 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 o, a máa sọ ọ́dà ṣe báyìí ṣe báyìí. Omi lọ́dẹ̀ máa máa lò. Òun la fi máa ń pè wọ́n ní omi làbùwẹ̀, omi làbùmú. Kò sẹ́ni tó bómi ṣọ̀tà, kò sẹ́ni tó jí láyé yìí tó bómi ṣọ̀tà. Àfẹ́ kò tẹ̀ sí àfẹ́ tó bá lóun mú mi láyé tó wò dẹ̀ mú bómi bíà, omi ni. Kó mu mi ní àsì, omi ni. Kó mu trọ́fì, omi ni.
Ṣé Yemọja ti yọ sẹ́yìn rí?
Ó ti yọ̀gọ̀ tó kàn mí kóńgó nígbà tí mò ń bẹ lọ́hùn, ìgbà tí mò ń bẹ lọ́hùn ọmọ tó yọ gbogbo àwọn òòṣà yẹn. Òòṣà kan wà nílé wa bí àpáta yìí ni, àwọn ọmọ olókè la máa ń bọ́, òkè jẹ́ mo rí ni bó ṣe wà, bá pàtà yìí ṣe wà yìí. Mo nígbàgbọ́ nú ẹ̀ pé ó lè sọ̀rọ̀, tí n bá pè, ó máa dá mi lóhùn.
Ní àpáta tajókòó
Bẹ́ẹ̀ni, mo nígbàgbọ́. Òkè jẹ́ mo rí ni, òòṣà tó ṣe ní ìdílé bàbá bàbá mi ni. Kò sí ẹlòmíì, wọ́n máa ní òkè wúyì, òkè bùsì, Òkè bùn mi, Òkè gbé mi, Òkè wù mí, pásítọ̀ òkè níyì.
Bẹ́ẹ̀ni, òkè bùn mi. òkè gbé mi. òkè wù mí.
Gbogbo àwọn ọmọ tó bá jó lókè, òun ni wọ́n máa máa tọ́jú nǹkan tó bá yọ ọmọ àpáta, torí kẹ́nìyẹn kọ́lé tí ó bá ní ìfọkànbalẹ̀ àti ìbọ òòṣà tá à ń pè lè òòṣà òkè, gbogbo nǹkan ẹ̀ máa máa dàwó ni, torí kò sẹ́ni tó máa bí ó bá rápàtà á kan lẹ̀lẹ̀, á kan kankan tí ó gbẹ̀ kànga, ó máa bá torí ẹ̀ gbogbo nǹkan wa yìí. Mo sọ̀rọ̀ igi yìí, mo ní igi yìí ó ti lo àwọn èèyàn gbò látòrí ìyá bàbá mi. A máa ń gbé báàgì wá sí díẹ̀ ni sí náà, ó dẹ̀ ṣì wà, èmi náà dẹ̀ tún sí ṣì ń rí, àtúnṣì ń bọ́, torí ẹ̀ téèyàn bá débẹ̀, tó bá sọ pé ó fún ní nǹkan, ó máa gbàyàn tọwọ́ tẹsẹ̀ nírètí pé nǹkan téèyàn bá láyé. Yemọja ṣe nǹkan tí ò ṣe é sọ, ó ṣe fún mi, òun mi sọ pé wọ́n burú, wọ́n dẹ̀ tún dáa pọ̀. Nígbà tèmi náà gbọ́ràn, mo rí oore mẹ́ta níbẹ̀ tí mi dẹ̀ lè gbàgbé, kó tún bá mi fi kún un. Mo rí oore mẹ́ta níbẹ̀. Bí Yemọja ṣe jẹ́ nìyẹn.
Nísìnyí báyìí, ipò wo lẹ wà nínú àwọn oníyemọja báyìí?
Mo kéré ní ọmọdé, àmọ́ àwọn máa lè fi mí sípò àgbà. Tí èèyàn bá dé Abẹ́òkúta wa bó ṣe kéré mọ yìí o, tẹ́ bá ní ẹ béèrè ẹ rí iye ọpẹ́ tàbí ọmọ yóò ṣe ìgbà, a máa ní Ọ̀ṣúnbùnmi ni tàbí Ẹgbẹ́táyọ̀. Àwọn èèyàn máa sọ pé lágbájá báyìí ni kọ́lọ́ ń gbé wa lọ́wọ́ sókè.
So ipò yín nínú òòṣà yìí, kí ni ojúṣe tiyín?
Ojúṣe mi pọ̀ o. Mo jẹ́ aṣojú fáwọn ọ̀dọ́. Mo dẹ̀ tún jẹ́ aṣojú pé bóyá a fẹ́ ṣọdún tàbí ó tó time tó àwọn òòṣà fẹ́ dé láti pe òòṣà dé kí ìmísí wọnú èèyàn, mo jẹ́ aṣojú ńbẹ̀. Mo dẹ̀ tún jẹ́ aṣojú níbi iṣẹ́ wa yìí náà fún grandma mi. Bóyá a fẹ́ ṣiṣẹ́ àbí a fẹ́ dáṣà tàbí a fẹ́ ṣe nǹkan nípa òòṣà yìí, ẹ lọ pè alágbájá wa. Mo jẹ́ aṣojú, mo dẹ̀ jẹ́ gbòógì kan bẹ̀.
Kí lẹ máa ń wá ṣe lódò?
Àwa náà máa ń jẹun. Kò sí bá ní ìsìn abádélé ní ìsìn, oúnjẹ ọ̀sán, oúnjẹ alẹ́ máa máa béèrè. A máa wá fún wọn ní oúnjẹ tí wọn ní táìmù tó bá jẹ́ ká fún wọn. Tó bá jẹ́ àwa náà, ó tó táìmù tó yẹ ká bomi tí a bá bọ́, àìdá ká lálàá sọ ma pé lọ fún mi ní nǹkan báyìí, tàbí ká lọ sí òde kó jẹ́ inú àwọn ẹlẹ́gùn kó ṣàwọn dé kọ́ ní à lọ bọ́rí ẹ kó dẹ̀ bọ Yemọja. Tí a bá wá ń gbà yẹn láti wá fún wọn ní oúnjẹ wọn, yóò ṣeé ṣe kí nǹkan wá má dọ̀gba. A máa rí lómi, àwọn oníṣọ́ọ̀ṣì ló ṣe máa ń sọ fún wa tán ni mọ̀ pé olóòṣà ni wọ́n pè ẹ lọ bọ Yemọja.
Wàá kàn déédéé ríran sí yín.
Bẹ́ẹ̀ ni, ẹ lọ fún mi lóúnjẹ, ẹ gbé so lọ sódò. Bí àwọn ṣe mọ̀ lọ́yìn sọ pé ẹ gbé so lọ sódò, àwa la máa control ara wa pé ẹ jẹ́ ká ṣe ègbò, ká ṣe nǹkan báyìí, ká ṣe nǹkan báyìí, ká gbé pèsè lọ síbú. Tá bá dẹ̀ gbé wa, ó máa gbà. Ìgbà yẹn làwa náà lè tún rí, kọ́ ló máa sọ wá ní àtùpà tí kì í rí ìdí ẹ̀. Ìgbà yẹn làwa náà tó ní ẹ̀tọ́ láti sọ fún ọmọ aráyé pé ẹ wá bọ Yemọja, omi jẹ́ kókó. Torí pé àwa náà bọ́, wọ́n dáhùn, wọ́n dẹ̀ fún wa lè ṣe ayọ̀ nínú nǹkan tá a béèrè fún.
Bó o ní ti ẹyẹlé ti jẹ́ pẹ̀lú
Tọ̀tún tòsì lẹyẹlé fi ń kórè wálé. Yemọja láìkẹ́ ẹyẹlé àti àgbò àti ẹyẹ ẹtù àti ègbò àtògúnfe. Bó bá ṣe wá síbẹ̀ nísìn, ẹ̀rí pa kọ́kọ́ pàbí àṣeṣe. Kó bá rẹ̀ pé èèyàn lọ sílé landlord, ó kúrò bẹ́ẹ̀, ó lọ ilé ẹ̀kú fún ní ìkọ̀kan. Tá bá wá kúrò nísìnyìí, a máa tẹ̀jẹ̀ kìíní yìí sílẹ̀.
Ẹ pa.
A máa pa. A máa sọ tó kù fódẹ̀ máa tẹ́wọ́ gbà pé a wá síbì báyìí o, gbogbo ẹni tó bá ń rí wa kárọ̀ wọn dayọ̀ o. Gbogbo àwa tá a dẹ̀ wà bí náà ká má yàn kú o. Gbogbo àwọn tó bá wá gbọ́ wa lékèrè báyìí ní ọ̀tún tòsì, ẹyẹlé fi ń kórè wálé kó máa ríre kó o. Ìtó wà lọ́wọ́ wọn kó má bọ̀. Wọ́n dẹ̀ fi àmì sí. Mo ti rí yín tipẹ́ kí wá fẹ́ wá sílé yín, kí kan wà lásán, kí má ra búrẹ́dì dànù tàbí chinchin. Àwọn ọmọ yóò ní láìkì mi. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Yemọja ṣe jẹ́. Mo wá fún wọn, bí mo lè wá, mo lè wá bí lásán, mo ní kémi náà fún wọn ní nǹkan.
So lédè kan, wíwá sí etí odò yìí ó jẹ́ fún ṣíṣe ìwúre láti gbàdúrà téèyàn fẹ́.
Ó jẹ́ ìwúre. Téèyàn fẹ́. Bẹ́ẹ̀.
Nígbà téèyàn bá sì wọ, èèyàn máa ń rí àwọn ìdáhùn máa ń tẹ̀lé.
Lóríṣiríṣi.
Láti wá wúre ní etí odò, ṣé dandan ni kó jẹ́ pé kí wọ́n ó ṣọṣẹ fún èèyàn tàbí ṣe nǹkan kan kó tó di pé èèyàn ó lè bá Yemọja sọ̀rọ̀?
Kò ṣe dandan kéèyàn ṣọṣẹ, orí jẹ́ ògùn jẹ́, ẹlẹ́dàá ló ń ṣíwájú. Bí mo ṣe mẹ́yẹ eléyìí wá nísìn, mo ti nígbàgbọ́ pé gbogbo nǹkan tó kùdẹ̀kudẹ nínú ayé mi, tí n bá ṣàdúrà nídìí omi, omi máa bu tútù sí. Kò dẹ̀ síbi tí ẹni yẹn náà wà tí mo fi ẹyẹ eléyìí ṣe àdúrà fún, tí àlùbáríkà yẹn ò dé lọ bá. Mo lè ṣọṣẹ fẹ́lòmíì kó má ba lára mu. Mo lè fún ẹlòmíì ní ẹbu kó má ba lára mu. Òun láyé máa ń sọ pé Yemọja o, àwo yòyò forí balẹ̀. Yemọja o, àwo yòyò forí balẹ̀. Ìgbà tí mo ti fi orí balẹ̀, tí mo ti wá ṣe nǹkan tí mo ti wọ̀, nǹkan tí mo lọ ṣe yìí o, mo ti dágbére fún Yemọja ńlé pé mo lọ bú o. Nǹkan tí mo fẹ́ lọ ṣe ń bú yìí o, kádùrá gbà o. Àṣegbọ́rọ̀ ògùn.
Yemọja, Olókun, Ọ̀ṣun, ṣé kan náà tún làwọn yẹn náà ni?
Yemọja, Olókun, Ọ̀ṣun, odò pa wọ́n pọ̀ ni. Ó dàbí báwa tá a wọ white ṣe jókòó yìí. Ìràwọ̀ mi ò papọ̀ mọ́ tiwọn, ìràwọ̀ tí wọn ò papọ̀ mọ́ tiwọn. Bẹ́ẹ̀ lodò ìṣe, odò yóò gba nǹkan òun. Ó dàbí ìlú làwọn náà ṣe rí. Yemọja jẹ́ àgbà òòṣà.
Ara ẹ̀ ní Olókun àtọ̀ṣun ti yọ, but Olókun ọ̀tọ̀, Yemọja ọ̀tọ̀, Ọ̀ṣun ọ̀tọ̀. Ọ̀ṣun máa ń jẹpo, ó dẹ̀ máa ń jẹ ẹlẹ́dẹ̀, ó máa ń jẹ yẹtù. Yemọja ò kì í jẹpo nùbú, Yemọja ò kì í jẹ ẹlẹ́dẹ̀ tó ti yé. Yemọja ò dẹ̀ kì í jákàrà. Ọ̀ṣun máa ń jẹ. Yemọja ó máa ń jẹ àgbò, ó máa ń jẹ ẹyẹlé pure white, ó dẹ̀ máa ń jẹ yẹtù àti ògùnfe. Olókun máa ń jẹ àgbò, ó máa ń jẹ ògùnfe. Olókun dẹ̀ máa ń jẹ nǹkan tó bá jẹ́ abo ẹran bí ewúrẹ́, ògùnfe ewúrẹ́. Yemọja ò kì í jẹ o. Àmọ́ ibú ló pa wọ́n pọ̀. Bí káwa náà rent ilé, káwa kápọ̀ tá máa gbénú ilé yẹn, ìlú wa ò papọ̀, ilé ló pa wá pọ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Yemọja àtolókun àtọ̀ṣun ṣe jẹ́.
Wọ́n máa ń pè àwọn kan pé ọmọ omi ni wọ́n, ọmọ omi ni wọ́n. Àwọn wo lọmọ omi? Ṣáwọn tó bá wá jọmọ omi ṣán ní nǹkan ṣe pẹ̀lú Ọ̀ṣun ni àbí Yemọja làwọn ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀ kún? Àti pé báwo làwọn tó jọmọ omi ṣe lè mọ̀ pé ọmọ omi làwọn?
Àwọn tí ó bá jẹ́ ọmọ omi, wọ́n máa máa sọ fún wọn pé ọmọ omi ni wọ́n. But tẹ́ni yẹn bá fẹ́ mọ irú ọmọ omi tó jẹ́, ó máa béèrè sí ni. Nínú omi yìí, àwọn ẹgbẹ́ wà ńbẹ̀ tó máa ní ẹlẹ́gbẹ́ omi, wọ́n wà ní odò yìí. Àwọn ọmọ Yemọja wọ́n wà ńbẹ̀, àwọn ọmọ Olúwẹ̀ Òkun wọ́n wà ńbẹ̀, àwọn ọmọ Ọ̀ṣun wọ́n wà ńbẹ̀ nínú odò yìí. But tí ẹni yẹn bá ṣèbéèrè, á sọ irú olú tó máa sìn. Pé à, ọmọ Yemọja ni ẹ́ o. Ó lè jẹ́ ọmọ Ògùn lẹ́lòmíì tó dẹ̀ jẹ́ pé inú odò ló wà, nínú odò, torí Ògùn náà wà ńbẹ̀. Tí a bá rá wọn tó máa ń lọ sísàlẹ̀ omi, tó máa ń lọ ṣe iṣẹ́, wọ́n máa rí pé oríṣiríṣi gold, iná oríṣi bíi street light yìí, bẹ́ẹ̀ náà ló ṣe wà ńbẹ̀.
Àwọn kan máa ń lọ sísàlẹ̀ odò.
Àwọn kan máa lọ sísàlẹ̀ odò.
Nínú ẹ̀mí àbí wọ́n á lọ taratara?
Wọ́n máa lọ́nú ẹ̀mí, wọ́n máa lọ́nú ara. Grandma mi máa ń lọ inú ẹ̀mí. Ìyá bàbá mi náà, ìjì ti gbé wọn lọ rí ní 7 days tó dé odò Ògùn yìí kan náà ni.
Ọjọ́ 7 ni wọ́n lò nísàlẹ̀ odò.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ̀ rí wọn nínú ilé mọ́?
A rí wọn ní ìgbọ̀njúmọ̀. But nígbà tí mo dàgbà, tí mo ti wà ní primary 4, mo rí àpá kan lẹ́yìn wọn. Máa béèrè pé omi wẹ̀dẹ́, kí ló ṣe yín lẹ́yìn yìí? A ní à, ìjì ọmọ àfolújalù, ìjì ọmọ àfolújalù. Yorùbá play lọ máa ń sọ kínní yẹn o. Wọ́n ní ṣe bí àṣà lọ́wọ́ ní play ń gbé kù.
Àwọn ní fíìmù.
Mo ní à, ìjì ọmọ jòlújà lọ́ ní ìjọ yẹn, àwọn sílẹ̀kùn wa yìí ni lójú òòṣà wa yẹn. Bọ́n ṣe sílẹ̀kùn ìgbà yẹn ní ìjà orogún bàbá àwọn. Ilẹ̀kùn yẹn kò dé ṣe é ṣí. Ìgbà táwọn dẹ̀ máa rí làwọn dẹ̀ rí pé alẹ́ omi làwọn, àmọ́ òun ò mọ̀ pálẹ́ omi ni, ojú ayé làwọn ròbì. Àwọn oúnjẹ táwọn ò jẹ rí làwọn ń jẹ o. Àwọn ẹran kìdìrì kìdìrì kìdìrì. Àpá ibi tí ìjì yẹn ti ń dún àwọn mọ́lẹ̀, òun làwọn ti fẹ́ fi sùké yìí. Àwọn dẹ̀ nígbàgbọ́ pé Yemọja ṣe tiẹ̀ o, Ọbàtálá ló máa yọ ike yẹn lẹ́yìn àwọn. Ìgbà tó dẹ̀ máa fi dàgbà, kú ní 139 Years old.
years old.
Ike yẹn dẹ̀ yọ. Àpá yẹn ó kàn ní hold. Ike tí ìjì fi sí wọn bẹ̀ yẹn, ó yọ, ó yọ, ó kúrò ńbẹ̀. Ẹ̀yìn 7 days lọ́nà ṣẹ̀ lọ rí wọn létí odò Ògùn wa yìí. Tọ́ bá wá ń sọ àwọn ọ̀tàn wọn yẹn.
Tí wọ́n odò yẹn gbé wọn sí.
Ìjì ló gbé wọn lọ ní odò.
So odò wá já wọn sí ẹ̀gbẹ́.
Odò wá dá wọn padà ńjọ́ keje. Òkú ló yẹ kó dá wọn padà ńjọ́ kẹta. Kò dá wọn padà lókù, ó dá wọn padà sí alààyè níjọ́ keje. Àwọn wọn ní ojú ọ̀run làwọn róbì. Àwọn ò mọ̀ pé ojú ayé ló pé, torí àwọn ò tiẹ̀ kò wọ́n wọ́n wálé. Oríṣiríṣi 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 làwọn ń jẹ. Wọ́n ní eyín ìwà ńkọ́ ni obìnrin kò gbà ńgbà tí erin pàgbọ́n, ó ti lọlẹ̀. Eyín yẹn máa lọlẹ̀, ó dẹ̀ lọlẹ̀ tó di pé bóyá wọ́n wá kú. Torí ẹ̀ omi ẹ̀ kómi má bà wá jà ni. Kò síbi tómi ò lè ṣàn dé. Kò dẹ̀ síbi tí ó lè gbéyàn l'Abẹ́òkúta yìí kó lọ jù sí Port Harcourt. Kò síbi tí ó lè gbéyàn dé láì wọ mọ́tò. Agbénirìnrìn àjò kéèyàn má dágbére ńlé ni.
Àwọn bí ìgbà kan ọmọdé máa ṣeré létí odò tàbí káwọn kan tí wọ́n ti máa ń wẹdò tàbí àwọn tí wọ́n ń pẹja, tó bá ṣẹlẹ̀ wípé ibi wọ́n ti ń pẹja omi wá gbé wọn lọ, ká má ra burú. Kí ló máa ń fà á tó fi máa ń ṣẹlẹ̀? Ṣó túmọ̀ sí pé Olúwẹ̀rí ń bínú ni àbí Yemọja ń bínú? Ṣé wọ́n ṣẹ̀ ni?
Tó bá jẹ́ pé àwọn tó ń dẹ ìwọ̀ ṣeré, irú àwọn ọmọ kéékèèké tó máa lọ school, tó máa ní à ń dẹ̀wọ̀, tó bá ti ra wọn, àyè ọ̀tọ̀ ni o.
Ẹni tó bá dẹ̀ tira wọn náà, tó bá jẹ́ pé kì í ṣe pé omi ti wọ́n ti ní ìdílé wọn, bóyá ìran wọ́n ti ṣẹ omi, omi ò ní pa wọ́n. Bọ́tẹ́ni tí omi bá wá déédéé gbé bẹ́ẹ̀ tán tì sódò, tàbí omi ya lọlé, omi gbẹ́ nìyẹn lọ, Oníyemọja ló máa sìnkú ẹni yẹn. Tó bá dijọ́ kẹta, omi máa dà padà. Tómi bá dà ẹni yẹn, irú ẹni bẹ́ẹ̀, tómi bá dà padà jọ́ kẹta, wọ́n máa pa oníyemọja. Tó bá pè wá débẹ̀, a máa ṣe ètùtù gbogbo property ẹni yẹn, a máa sí sétí odò. Tá bá sí sétí odò pẹ̀lẹ́ ẹni yẹn, pẹ̀lẹ́ tútù náà ni o. Tá bá kúrò bẹ́ẹ̀ tán, tá a bọ Yemọja, tá a kúrò bẹ́ẹ̀, a máa lọ bọ̀gùn. Ní ikọ́ tá a fi máa bọ̀gùn àti Yemọja yẹn ni pé kírú aburú bẹ́ẹ̀ bá máa padà ṣẹlẹ̀ ní ìdílé yẹn. Omi dẹ̀ tún máa ń jìjà kan, ó máa ń jẹ́ kí èèyàn tọ̀ lé. Sí Yemọja ẹgbẹ̀lẹ̀, tí Yemọja bá fẹ́ báyàn jà, tó fẹ́ béèyàn jà gan, 35 years máa tọ̀ lé, 40 years máa tọ̀ lé, 29 years ṣùúrù ni. Tí irú ẹni bẹ́ẹ̀ tó bá wá ń tọ̀ lé yẹn, kó lọ wá ìdí ẹni yẹn. Àìdá kí àwọn ọ̀run ẹ̀ kán ti fi dẹ́jẹ̀ pé ọmọ mi o, tọmọ mi tí bá bímọ, tọmọ mi bá dàgbà, máa tó ṣu Yemọja fún un, máa rárí Yemọja fún un. Tí yàn bá wá mú ẹ̀jẹ̀ wọn yẹn ṣe, irú ọmọ yẹn máa máa tọ̀ lé ni. Tàbí kí àrùn kan tó ju ìtọ̀ tó burú jù kó máa ṣe ọmọ yẹn. Òun lọ́sùn sọ pé Yemọja dábì kan, ó tún dábì kan.
Tó túmọ̀ sí pé nígbà míì tí wọ́n bá rágbàlagbà tí ń tọ̀ lé,
Kán yẹlẹ̀ wo.
Ó lè jẹ́ pé Yemọja ni ó ń yọ lẹ́nu.
Ló ń yọ lẹ́nu. Ó wà bẹ́ẹ̀ dáadáa dáadáa. Àǹtí kan wà nílé wa lágbolé, omi kálé ló máa ń pè. Ṣùrùrù ni. Ìgbà tán dẹ̀ rí i pé ọ̀hún lè ṣòṣà nínú ọmọ agbolé wa ni, wọ́n ṣẹ́ Yemọja fún un. Ó dẹ̀ ń bọ́, ó ń bá wa sí. Tá bá fẹ́ ṣọdún, ó máa wà ń bẹ̀. Kò dẹ̀ sí bẹ́ẹ̀ títí títí tó dẹ̀ fi ṣàbíamọ wọn, tán fi dánmọ́ níbí. Kò sí Ó dẹ̀ dáwọ́ dúró.
Kí ni ẹ dáwọ́ dúró?
Láàrin ọdún yẹn náà ló dáwọ́ dúró tí ó tọ̀tọ̀ yẹn mọ́. Tí ẹ̀ láyé máa sọ pé wọ́n dà, wọ́n tún dà nídàkejì. Àtòrídẹ ni wọ́n, ọ̀hún mi yẹn kọ́lá ìkóbò. Ẹni bá ti tẹ̀lé ìlànà wọn, á rójú rere wọn.
Wọn mẹ̀yẹn kan la ìkóbò láwọn tó bá jẹ́ wípé bóyá níran wọn, ohun tí wọ́n ń ṣe ni tí wọ́n sì mọ̀, tí wọ́n fẹ́ dẹ̀jà.
Wọ́n wá fẹ́ dẹ̀jà.
Ṣé ẹ ní ọ̀rọ̀ ìyànjú fáwọn èèyàn tàbáwọn oníṣẹ̀ṣe káàkiri àgbáyé tí wọ́n ń wò wá báyìí?
Mo ní ọ̀yànyànjú kékeré fún àwa oníṣẹ̀ṣe. Mo fẹ́ kí àwọn oníṣẹ̀ṣe tí tá a mọ̀ nípa ìṣẹ̀ṣe yìí ká jẹ́ ẹni tó máa mọ̀ nípa kínní yìí ní tòótọ́ tòótọ́. Oníyemọja ni mí, Ọlọ́bàtálá ni mí, Ọlọ́ṣun ni mí, Alájé ni mí. Ẹ jẹ́ ká lọ rárí òòṣà. Tá a bá rárí òòṣà, kì í ṣe ká gbé kòkò kọ́nà gbé kòkò ẹ mo lọ kọ́ṣẹ́ Ọ̀ṣun, tàbí irú àwọn táwa máa ń kọ́ lẹ́rìndínlógún. Ẹni bá máa kọ́ṣẹ́ ẹ̀rìndínlógún, ó máa rárí òòṣà. Kì í ṣe kó kọ́ṣẹ́ ẹ̀rìndínlógún kó gba sáfíkẹ́tì tán, kó wá lọ síbì kan, kó wá lọ máa ṣe kan tí ò yẹ kó ṣe, kó ní pẹ́pẹ́ sí toró ti ní ẹ̀rìndínlógún. Ẹni bá kọ́ṣẹ́ òòṣà yìí, kó fara jìyà òòṣà yìí, kó ní òòṣà, kó dẹ̀ ní nǹkan tó ń jẹ́kọ̀ọ́ nípa òòṣà. Òòṣà yìí lọ títí títí o, ó máa fún wa lérè ni, kò ní pọ́n wa lójú o. Gbogbo àwọn tó wà nílùú òkèrè pé à ń kórè ọ̀hún wá sílé o, wọn ò ní kábàámọ̀ o. Ẹrù gẹ́nẹ́gẹ́nẹ́gẹ́nẹ́ wọn kò ní dànù, omi á bá wọn ṣe o, ẹgbẹ́ àbùkù wọn, gbogbo ogun wàhálà ìdààmú kò ní jẹ́ tiwọn. Ẹni wọ́kọ arọ́kọ, ẹni wọ́mọ arọ́mọ, ẹni wá àlàáfíà rí àlàáfíà, ẹni wé gbèga níbi iṣẹ́ á rí gbèga, ẹni wá ìbùkún á rí bùkún, ẹni wá ìwé gbèlú á rí ìwé gbèlú. Agbára Yemọja Ọ̀tàrà má gbò oníbodè jù, á rí bẹ́ẹ̀, á ṣe bẹ́ẹ̀ o.
Orí bíbọ, àwọn kan máa ń fi ẹja bọ orí. Ṣé ẹ̀yin olókun, ẹ̀yin oníyemọja, ṣẹ́yìn náà máa ń ṣe bẹ́ẹ̀? Àti pé ṣé ẹja ní ohun èlò ìbọrí ní tààràtà?
Ẹja kọ́ lóhùn lò bọrí. Orí bíbọ ó papọ̀ mọ́ nǹkan tá a bá bi ẹlẹ́dàá ẹni yẹn léèrè pé kí ló fẹ́. Ní ìsìn mo ti jẹ ráìsì láàárọ̀ yìí, kò ṣe kọ̀pọ̀sí kí n jẹ ráìsì lálẹ́, kò dẹ̀ ṣe kọ̀pọ̀sí kí n jẹ ráìsì lọ́sàn-án, ó lè jẹ́ gáàrí ló máa wù mí. Bọ́tá bá ti béèrè lọ́wọ́ orí ẹni yẹn pa orí lágbájá o, kí ló gbà, ó lè nà bí tútù àtòbí. Orí ẹlòmíì lè gbẹ̀yẹlé, orí ẹlòmíì lè gbẹ̀yẹ̀tù, orí ẹlòmíì ó lè jẹ́ bóyá nǹkan le fún ẹni yẹn tí gbogbo ọ̀nà dí, ó lè jẹ́ ìgbín la máa fi pẹ̀rọ̀ tí gbogbo nǹkan káyé ẹni yẹn máa pẹ̀rọ̀. Àdúrà gba wá rí bá ṣe fẹ́ o, tí ayé ẹni yẹn máa pẹ̀rọ̀. Orí ẹlòmíì dẹ̀ mú àgbò, Orí èèyàn mi mú jàpá. Bí orí bá ṣe tóbi tó ló ṣe máa ń fọ́ olórí. Ẹni tó bá jọ́ ọmọ omi, tó bá ní kó lọ fẹ́ ẹja àrọ̀ borí, ẹja àrọ̀ méjì la máa ní kó rà. A máa fi kọ́ bọrí fún un, a máa wá dákọ̀ padà sódò. Torí ẹja tó fi bọrí, ó lè jọ ọmọ omi ni kó má tẹ̀ wọ́n lọ́rùn. A máa wá dákọ̀ padà sí odò.
Láàyè.
Láàyè, ànípa, àwa dá padà sódò padà. Nítorí ṣe jẹ́ orí dẹ̀ jẹ́ ẹ̀kọ́ téèyàn lè máa bọ ní gbogbo ìgbà. Torí orí ló ń ṣíwájú kẹsẹ̀ wa tó tẹ̀lé. Orí dẹ̀ jẹ́ òòṣà kan tó máa sọ ibi téèyàn máa dé fún wa. Torí bá sọ pé irú nísì, orí mi ló gbé mi kò yìí, orí mi ló gbé mi kò yá mi, orí mi ló gbé mi kò yá mi, orí mi ló gbé mi kò yá mi. Ẹsẹ̀ ló máa wá ní ó yá ní ìṣòbí tí ìwòrí ìsọ̀pọ̀ ń lọ. Orí jẹ́ nǹkan tó jẹ́ ká gbọ́, ó pẹ́ jù láàrin oṣù kan, oṣù 2. Torí ojoojúmọ́ bí èmi ṣe wà tí màá jẹ talẹ́, ebi máa pa mí. But orí gbọ́rọ̀ jẹ́ gbogbo gbà lágbọ́rọ̀ máa bọ́. Orí rere lórí mi, orí mi dórí aláyọ̀ o.
Orí rere lórí mi.
Àyìnkẹ́ ọmọ ọlọ́jẹ̀ o.
Orí rere lórí mi.
Orí mi dórí aláyọ̀ o.
Orí rere lórí mi.
Ẹ má bọ ọmọ wọ́mọ, ẹ má fọ ọmọ wọ́mọ, Àyìnkẹ́ gbajúmọ̀ tẹ́lẹ̀ o.
Ẹ má bọ ọmọ ọlọ́mọ.
Àyìnkẹ́ gbajúmọ̀ tẹ́lẹ̀ o.
Ẹ má bọ ọmọ.
Orí jẹ́ nǹkan tó jẹ́ kókó, tó jẹ́ kókó gan-an. Àmọ́ àwọn èèyàn máa ń wò pé orí tá bá ti pa bìtá ti pa kínní yẹn, ṣó dénú orí yẹn, ó wọnú ọpọlọ o. Tá bá pe eléyìí pé mo fi kínní yìí, mo fi bọrí fáǹtì mi o, ó bẹ́tà ju nǹkan jẹ màálù lọ. Torí orí wọn akoto ló gba nǹkan tá a ṣe yẹn, kì í ṣe òòṣà. Orí làbà bọ àbàfo ìṣà sílẹ̀. Orí wọn ti gbà kójó bí àtomi tútù mi náà. Tá a bá fẹ́ ṣọdún, àwo lóòṣà. Tá a bá bọrí, a lè ṣọdún. Bẹ́ẹ̀ náà dẹ̀ lọ́wọ́ tó jẹ́ babaláwo. Ọ̀la máa bọrí o. But àwọn tó jẹ́ lòmíì, wọ́n lè máa mọ̀. But orí jẹ́ kókó ní ọ̀dọ̀ tiwa, orí jẹ́ kókó gan-an. Ẹlòmíì lè máa ṣoògùn kó jẹ́ pé omi lásán, ó pẹ́ jù láàrin oṣù kan, oṣù kan máa máa bọrí ẹ̀. Orí ẹ̀ ló máa máa tọ́ sọ́nà. Gbogbo nǹkan tó bá dẹ̀ ń dáwọ́lé lórí, ó máa máa yọrí sí rere.
Ó dà, ẹ̀yin oníyèmọ̀já, ẹja lẹ ń bọ àbomi?
Òòṣà là ń bọ.
Òòṣà lẹ ń bọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ní nǹkan ṣe pẹ̀lú ẹja.
Ẹ ó ní nǹkan ṣe pẹ̀lú ẹja, ó ní nǹkan ṣe pẹ̀lú òòṣà. Òòṣà ló di ẹja fún àwọn ọmọ èèyàn. Torí pé àwọn òyìnbó tó ń wá gbé òòṣà, Iyemọja ṣe rí padà tó ṣe ẹja. Tó bá yẹ pé ẹja là ń bọ, ẹja ti tán Nàìjíríà. Òòṣà làwa ń bọ o. Òòṣà lomi. Òòṣà ní Iyemọja, kì í ṣe ẹja. Tó bá ti rí i pé nísìnyí ó fẹ́ jáde síta wà bí báyìí, a máa yí kámẹ́rà yìí síbẹ̀ pé wọ́n dá fún ó jáde, á yíra padà, á sọ̀rọ̀ dẹ̀rẹ̀já. Òun làwọn èèyàn fi máa ń pè ní ẹja, òòṣà làwa ń bọ.
Ẹ wá jẹ́ n béèrè, ẹ̀yin oníyèmọ̀já, ṣé ẹ lè jẹja?
Ó wà ní èèwọ̀ tá a máa ń kà ní òòṣà. Ẹlòmíì tó bá rárí, tó bá yẹ pé Iyemọja ti dà láàmú gan, tó bá rárí Iyemọja, wọ́n máa báǹdì gbogbo ẹja fún un. Ẹlòmíì ẹja tó bá sún, ẹja tó bá fi ìpè sún, ọ̀pá tó bá fi sún, á ní kó má jẹ ẹja tó fẹ́ pa sún o. Ẹlòmíì kẹ̀ tó yẹ pé ó ti kékeré ṣàwò tí ò mọ nǹkan kan. Irú ní sí irú àwa yìí, ọmọ kòkó ni, mọ̀ bá yẹ ṣe. Kò sí nǹkan tí mo bá jẹ kò lè wun mí, ìyá mi ló máa bá mi gbé ewu ẹ̀ kó tó di pé mi dàgbà. But àwọn tó sábà dà láàmú ní sisi bí irú tọ́jú mi lọ, bí irú tọ́jú àwọn àgbàlagbà. Tá bá sọ mọ́ pé ní ìmá jẹ ẹja o, tó bá jẹ ẹja, ó ti ń jẹ ìlàjì ara ẹ̀. Ìlàjì ara ẹ̀ ó ti ń jẹ. Ó kàn máa rí pé gbogbo nǹkan òun tó bá dà tẹ́lẹ̀, ó máa tún dá sí, dá sí, dá sí. A máa sọ pé oúnjẹ èèwọ̀. A lè ti máa kà fún un níjọ́ tá a bá parí ọ̀rọ̀ yẹn pé nǹkan báyìí, nǹkan báyìí ò gbọdọ̀ jẹ́, lọ tọ́jú ẹ̀. Bí ti Iyemọja ṣe jẹ́ nìyẹn.
Àwọn èèyàn lè ní ọ̀pọ̀ béèrè míì láti bi yín, ṣé ẹ lè fi nọ́mbà yín lẹ̀ fáwọn èèyàn?
Mo lè fi nọ́mbà mi sílẹ̀.
Ẹ pè é.
07038969773. Yèyé Ọ̀ṣúnbùnmi Ọbàtálá gbèmí.
Ṣé nọ́mbà yẹn lẹ ń lò ní WhatsApp?
Nọ́mbà yẹn náà ni mò ń lò ní WhatsApp.
Ẹ farabalẹ̀ pé lẹ́ẹ̀mejì sí.
07038969773, 07038969773. Yèyé Ọ̀ṣúnbùnmi Ọbàtálá gbèmí Ẹgbẹ́táyọ̀.
Àwọn Kìrìsìtẹ́nì máa ń níjọ káàkiri, Mùsùlùmí máa ń níjọ. Ṣé ẹ̀yin oníyèmọ̀já náà ń níjọ?
Ah, ìjọ wa tiẹ̀ pọ̀.
Kí ló kọ ìjọ tiyín?
Ìjọ wa Olómi Tútù, Arárọ̀mí, Ọjà Àgbò.
Ìjọ tí màmá Títílayọ̀ Àyọ̀ká.
Àyọ̀ká.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ bá ń dákọ yín lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Yèyé Ọ̀ṣunbùnmi Ọbàtálá Gbèmí Ẹgbẹ́táyọ̀.
Ẹ ṣeun. Ẹ̀yin màmá wa, a kí yín o, ẹ kú kalẹ̀ o. Ẹ̀yin bẹ́ẹ̀ bó lẹ ṣe ní àmọ́ ó yẹ ká mọ̀ kí.
Ọbàrá o.
Ẹ̀hẹ́n, ọba ara o.
Àyìnlá o.
Ẹ ṣeun púpọ̀, àdúpẹ́ fún àsìkò tí ẹ fi báwọn èèyàn wa sọ̀rọ̀ káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ọmọ ẹlẹ́ẹ̀kẹ́ èdè tó rodo èdè pọ́nmi èdè mọ́mi èdè wọṣọ èdè gẹ́fìlẹ̀ èdè gẹ́ngẹ́jẹdé elédè yóò dẹ́dẹ́ jẹlédè tí fewì yọ̀tọ̀ mi. Èmi kọ́, Ọlọ́run ọba lójú olè mọ̀ rí bẹ́ẹ̀. Ǹjẹ́ títí ìgbà míì tá a máa pàdé, ire kàǹkà, ire kàbìtì, ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.